Jáde ẹ alátìbọ̀tán dáadáa. Ẹ jẹ́ sọ kankan fún yín, àwọn asùnmùrátìlì mú mi nì, àwọn ọ̀rẹ́ yẹn yẹn o. Àtúnṣe tá a bá fẹ́ ṣe à ń ṣe lọ nítorí ọjẹ́. Ó lá ọ onílàwà ní kì í sọ̀lẹ̀.
Kì í sọ̀lẹ̀.
Onílàwà ní kì í sọ̀lẹ̀ o.
Kì í sọ̀lẹ̀.
Bó bá dìjà kábọ́ láwà ní kánara wa. Onílàwà ní kì í Bó bá dìjà kábọ́.
sọ̀lẹ̀. Láwa ní.
Máa gbọ́, táwa bá ṣe tán láti ṣàtúnṣe lórí nǹkan kan tá a dẹ̀ dúró lórí ẹ̀. Ẹni bá wẹ̀yìn lóró kù, nítorí ọjẹ́, nítorí ọ̀dà, torí pé kí n ta kéyìí màtá àmọ́ ó yé wa yékéyéké. Bá a dẹ̀ ṣe bá déwájú Ọlọ́run lélẹ́yìí. Ẹ jẹ́ kí n fi fídíò táwọn wèrè yẹn ń gbé kiri hàn yín. Bámi tán náà fún rẹ̀. Ẹ jẹ́ fi hàn yín. Ẹ wo fídíò àwọn àfa wa tí ń gbé kiri rèé o. Ẹ wo lórí àtúnṣe, ṣé wọ́n lè ṣàtúnṣe débẹ̀? Ẹni tó ní kọ́líbì sẹ́lìm, ẹ̀mí tó fúyẹ́.
Gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyàwó, ẹ jọ̀ọ́.
Ẹ wo la ilaha illallah. Ah, wòlíì Ọlọ́run tí ò sírú ẹni ṣé làbíbu ìjọba ikú tọ́yáwó ní pa ẹ́ fún wa.
Ìṣòro ayé ti ta fẹ́ni tó ti kú. Ìṣòro tó pọ̀ ló kù fáláyé. Tó Ọlọ́run wá bí wá bá ṣe lẹ́yìn.
Ìṣòro
Ayé ti ta
fẹ́ni tó ti kú
ìṣòro tó pọ̀
ló kù fàlà tó rọ́ Ọlọ́run àbí wa.
bá ṣe lẹ́yìn wá.
Àwọn bàbá mi.
Sára àwọn olórí burúkú, bàbá wọn àgbà ṣé Amadu Labibu ìjọba lórí àtúnṣe odidi inú ilé àfáàgbà tí ń fọ́ ọ̀pọ̀ tí ọ̀dẹ̀ tẹ́ wọn lọ́rùn. Wọ́n kúnlẹ̀ lákọ̀ọ́kọ́, wọ́n náà bẹ gbogbo mùrídìí ẹjọ́ méje inú ilé yìí túká. Wọ́n wá ní gbogbo ẹ̀yin ọmọ bàbá àtàlífà àtẹnìkan àtẹ̀yìn ìyàwó, wọ́n ní ìdọ̀bálẹ̀ àwọn rèé, ẹ méje inú ilé ọ̀dàrú, ẹjọ́ kí lẹ̀ṣẹ̀ níbẹ̀, kí lẹ̀ṣẹ̀ wọn níbẹ̀? Ẹ wá jọ́ lọ́wọ́ Quran 18 verse 23, Suratu Israel, Quran 18 verse 23. A'udhu billahi minash shaitani rajim, bisimilahi arahmani rahim. Wakọ̀dọ̀ farabalẹ̀ àfà, wakọ̀dọ̀ rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsanan imma yablughanna indakal kibara ahaduhuma aw kilahuma fala taqul lahuma uffin fala tanharhuma wa qul lahuma qawlan karima wafid lahuma janaha zulli mina rahmati wa qul rabbi irhamhuma kama rabbayani sagira. Alukurani ọ̀rọ̀ Ọlọ́run ni o, ọ̀rọ̀ Ọlọ́run pọ́nbélé. Suratu Israel, Suratu Israel, Quran 18 verse 23.
وقضى ربك ألا تعبد
Allah ta'budu, sọ̀rọ̀ sókè àfà.
تعبدوا إلا إياه.
Illa iyyahu.
إلا إياه وبالوالدين إحسانا.
Imma yablughanna indakal kibara.
كبارا أحدهما أو كلاهما فلا تقل لهما ولا تنهرهما وقل
Ṣé gbogbo èèyàn ní gbogbo àfáà ní ọ̀yà àṣà wèrè bíi tí tẹ́ ẹ̀ lápẹ́lẹ́ ẹ̀ tí ẹ bí ẹ̀ lápẹ́lẹ́ àfáà yín, ẹ̀ lápẹ́lẹ́ àgbà ládùúgbò, kò sẹ́ni kankan tó tóbi níwájú ẹ̀ ti ríra ibi apá ilẹ̀ tóbi pin.
وأخفض لهما جناح ذل من الرحمة وقل ربي ارحمهما كما ربياني صغيرا.
Alukurani ọ̀rọ̀ Ọlọ́run á kà Yorùbá rẹ o. Ẹ gbọ́n tí mo sọ, á kà Yorùbá o. Pàǹpẹ́ àwọn àfáà yẹn, á kà Yorùbá rẹ o. Gbogbo ẹ̀yin àfáà yìí, ẹ̀yin àfáà àgbàlódé yìí, ẹ̀yin àfáà ìgbàlódé, ìgbàlódé, ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àfáà tó jẹ́ pé ìdọ̀tí inú ìgbà ló kó yín dé yìí. Ẹ̀ ní ṣe tá a fi tí ẹ fi bá yẹn ṣe, ẹ̀ ní wà pọ́nlé. Wa ma arsalinaka ila rahmatan lil alamin. Olúwa ní èrè Muhammad sallallahu alaihi wasallam, gbogbo ayé mọ́rán sí, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, rúpọ̀ mọ́ wọn, àtúníṣẹ̀ṣẹ̀ rúpọ̀ mọ́ wọn, kó o lè bá a jèrè ọkàn wọn pẹ̀lú tọ́lọ́hun. Ìṣe tó lè máa rú èèyàn sọ yóò sí lọ́dọ̀ yín. Àyàwó tí wọ́n fẹ́ igun ọ̀gbádùn yín, ọmọ yín gan ọ̀gbádùn yín. Ẹ wá wo Quran o, Quran 18 verse 23, káà lè bá a mọ̀ yín pé ntí ọ̀gá wa ṣe Ahmad Labibu ṣe lórí àtúnṣe wọn right. Wákọ̀dọ̀ ọ̀rọ̀ bùkà àmọ́rọ̀ ọ̀rọ̀ bùkà, Olúwa ló ń pa gbogbo yín láṣẹ, gbogbo wa pátá. Allah ta'budu,
ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا
ẹ gbọ́dọ̀ jọ́sìn fún nǹkan kan ní àfọlọ́n. Ẹ gbọ́dọ̀ gbà yín pé ó dùn, ó tún korò. Farabalẹ̀ àbá ìdídìrín náà ni. Ó dùn, ó tún korò Ọlọ́run ni. Ọ̀pọ̀ ó kéré Ọlọ́run ni. Ọ̀kẹ́nu ó tínrín Ọlọ́run ni. Allah ta'budu illa iyyahu. Ọwọ́ ni wabil walidayni ihsana.
وبالوالدين إحسانا.
Àwọn òbí yín méjèèjì dáadáa dọwọ́ yín kẹ́ ẹ máa ṣe sí wọn. Dáadáa tí Kùránì wí sóúnjẹ nìkan ni, ṣé mímu nìkan ni? Ihsana, ẹ hùwà tó dáa sí wọn kínú wọn dùn. Jésù tọrọ fún ẹ, ìwọ ọmọ tó ń nàró kí òbí rẹ, ìṣẹ̀dá òbí rẹ ò dunnú sí ọ. Kàlámù life of winers. Kéwò ni kéwò wèrè tẹ́ ẹ ké gẹ̀, kéwò tẹ́ ẹ ké tẹ́ fi ń dá wàhálà lẹ́nu nínú ayé, tẹ́ fi ní ayé lára. Sẹ́yìn Jìbìrìlù ni. Ẹnì kankan wà lè ṣe nǹkan kan kọ́ dáa, àfẹ́ tí wèrè yín bá ṣe nìkan lọ dáa. Kí ni pírọ́blẹ̀mù yín? Wábìlì wálidayni ihsana. Olúwa tó wá ní ìmọ̀ yabulu gánà ìdákàlì kìbára.
ما يبلغن عندك الكبار
Táwọn òbí rẹ bá tó dàgbà tí ẹ darúgbó kùjọkùjọ, àdúmọ̀ àwòkìlà tí ẹ wà lọ́dọ̀ rẹ, wọ́n wà lẹ́fàrọ́mẹ́tì ẹ.
أحدهما أو كلاهما فلا تقل
Látàkùnrin láwùmọ́ òfin. Olúwa ni má jágbe mọ́bí rẹ láéláé.
ولا تنهرهما
Má sọ pé ẹgbẹ́nu sọ̀hún, má ké mọ́ wọn. Ọmọ tí ò lè kúnlẹ̀ kí òbí ẹ̀, ó ti useless òbí ẹ̀. Ọmọ tí ò lè tẹ̀ kí òbí ẹ̀, ó ti useless òbí ẹ̀. Ẹni ó ṣe déédéé ọjọ́ orí bàbá rẹ tó lè ṣàpọ́nlé rẹ̀, bàbá ẹ̀ náà ló useless. Ẹni ó ṣe déédéé ìyá rẹ tó lè pọ́nlé, ìyá ẹ̀ ló useless. Ọ̀ya àbá káyọ̀ bàbá Quran 18 verse 23. Ọ̀ya kí lolúwa wí?
Àti pé Olúwa rẹ pa láṣẹ pé
Àti pé Olúwa rẹ pa láṣẹ pé
ẹ kò gbọdọ̀ sìn nǹkan kan àyàfi ohun Ọlọ́run,
ẹ gbọ́dọ̀ sìn nǹkan kan àyàfi òun Ọlọ́run.
àti kí ẹ ṣe rere fún àwọn òbí yín méjèèjì.
Kẹ́ẹ̀dẹ̀ ṣe dáadáa fáwọn òbí yín méjèèjì. Máa gbọ́ o.
Bí ọ̀kan
Mọ́bọ̀ dáadáa bẹ̀rẹ̀ látara kó o kí òbí rẹ dáadáa, kó o rò pọ̀ mọ́ bí ẹ, kó o fi ìṣe eré àtiwà rẹ dùn òbí rẹ nínú. Kùránì ni o.
Bí ọ̀kan nínú wọn bá dàgbà sí ọ lọ́wọ́,
Bí kan nínú wọn bá dàgbà tó darúgbó sọ́dún ẹ, bóyá bàbá ni o àbí ìyá ni, Ọlọ́run kádà pé Kẹ́mi wọn gùn, wọn dàgbà sọ́dún ẹ.
àbí àwọn méjèèjì,
Àbá méjèèjì àti bàbá àtìyá, Ọlọ́run ní Kẹ́mi àwọn méjèèjì ogun wọn dàgbà sọ́dún ẹ.
o kò gbọ́dọ̀ ṣe sí ọ wọn.
Ọ gbọ́dọ̀ ṣe sí òbí rẹ. Máa gbọ́, ìwọ tó ò lè dá tẹ̀ fóbi ẹ, ò lè dá kúnlẹ̀ fóbi ẹ, ó ti ṣe sí ọ̀rẹ́. Àwọn mọ̀lẹ́kà náà ń ṣe sí ọ̀rẹ́ ni. Kò síṣẹ́ rẹ kankan tó lè ṣe tó fi lè gbà ládàá. Ta ní tọ̀? Ìrún táǹkì, àwẹ̀ táǹgbà, sàkátà ń yọ, ibo lamọ̀ tọ́lọ̀ ń kó wọn kálukú sí. Ìmọ̀ màkìbólà ọmọ rẹ̀ dúdú sọ́lọ̀ ń gbà ní àbọ̀dànù ni. Ṣé wọ́n máa bẹ́ mi mọ̀? Mọ̀ ń gbọ́.
Bẹ́ẹ̀ sì ni o kò gbọ́dọ̀ jágbe mọ́ wọn.
O gbọ́dọ̀ jágbe máwọn òbí ẹ. Nso.
Ṣùgbọ́n kí o máa bá wọn sọ̀rọ̀ alápọ̀nlé,
Gbàgbọ́ o, Kùránì ní kó máa báwọn òbí rẹ sọ̀rọ̀ alápọ̀nlé. Ó ti kẹ́ ìṣe Yorùbá. Ọmọ tó fẹ́ bó bí ẹ sọ̀rọ̀ tí ò lè kúnlẹ̀, tí ò lè bẹ̀rẹ̀ wájú òbí rẹ̀, ọ̀rọ̀ tó ń sọ yẹ ìsọ̀rọ̀ àpọ̀nlé, ó ti dọ̀rọ̀ àrífín. Ṣebí Kùránì rẹ̀ bàbá sàmúdà Làbíbù wá fẹ́ bá gbogbo ayé sọ̀rọ̀, gbogbo ẹbí, gbogbo òdílé, ẹni wọ́n ṣe kúnlẹ̀, ẹni wọ́n ṣe kúnlẹ̀ sórí yín pé ẹ mọ yí ọ̀pọ̀lọpọ̀ ọdún ilé tó ti dàrú, tọ́lọ̀ ti lu àwọn àáfàá yìí, àáfàá wa yìí láti tó bọ́lọ̀ ṣe wọ́n lu bàbá àgbàlagbà àgbà bọ̀ lánàá nu. Gbogbo ọmọ tó jẹ́ pé wọn ò kó oríire mọ́, àwọn àáfàá wa dẹ̀ sọdún lóríire. Gbogbo ọmọ tó jẹ́ pé ẹrú ni, bàbá àgbàlagbà àgbà wọ́n sì sọdún ọmọ. Gbogbo ọmọ tí ò sóríire kankan nú ayé wọn, wọ́n dẹ̀ sọdún lóríire. Ẹ máa gbọ́, ẹ̀mí yóò gùn. Àbáwọ̀ Abíọ́dún Adéyẹmí, wọ́n ní tí àwọn bàbá wọn wí, wọ́n lọ ra mílíkì fi gbé ọmọ tó ọmọ láyé ni. Èso ọmọ ká kúránṣọ.
àti kí o rẹra rẹ lẹ̀ fún wọn.
Kùránì ni o, Kùránì ní kọ́ ọ̀rẹ́ ra rẹ nílẹ̀. Ẹ jọ, nígbà tí Olúwa gẹ́ ní ká rẹra wa ńlẹ̀, sẹ́ni tí ẹni ọ̀rẹ́ rẹ̀ ńlẹ̀ sí yọ̀ nàró báyìí ni. Ẹni tí wọ́n ní ọ̀rẹ́ ra rẹ̀ ńlẹ̀ ọ bẹ̀rẹ̀ ni, yóò kúnlẹ̀ ni. Ìyẹn ní ipò gbàgbọ́ yẹn tí Kùránì sọ. Nso
Kó rẹra rẹ lẹ̀ ní ti àánú, àti kí o máa sọ pé Olúwa,
ẹ máa gbọ́, ẹ mọ̀ ń bọ̀. Olúwa ní kọ́ ọ̀rẹ́ ra rẹ̀ ńlẹ̀ ní tàánú kó o ṣe báyìí. Yes ma, ayakumullah fáfá rẹ bá mi. Èmi Ọlásùnkànmí Àkànmú, ṣé màá nàró wájú ìyá mi sá? Kò lè ṣẹlẹ̀. Nígbà tí mi fẹ́ sórí burúkú bíi tí tàánú tàánú àbí nso
kí o máa sọ pé Olúwa bá mi kẹ́ wọn, bá mi kẹ́ àwọn méjèèjì gẹ́gẹ́ bí wọ́n ṣe kẹ́ mi nígbà tí mo wà kékeré.
nso.
Olúwa yín ló mọ ohun tí ó ń bẹ nínú ọkàn yín.
Máa gbọ́ àfà, iná ńlá yóò ta abúdá àlà ní ìyá tì máa láàyò tí alálẹ̀ àmọ́lì lìyànà ní ìyàtà abúlákùnmínà lè àmọ́lì láàrin ìyá òfin. Ẹ̀bùn tí wọ́n lè fún yàn látara aṣẹ́, látara àníyàn rẹ tó bá dá, wọn máa kó fún ẹ. Ètò ìdánwò orí burúkú tẹ̀ ń dánwò yẹn. Bàbá Sàmọ́dà Làbíbù wọ́n fẹ́ tó dídí inú ilé, inú ilé tó jẹ́ pé àwọn ọ̀jọ̀gbọ́n ni wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn onímọ̀ ni wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ọlọ́pọlọ ni wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn làákàyè ni wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn olówó ni wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn táwọn tó jẹ́ pé èèyàn rẹ ló bí wọn ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èṣù dẹ̀ lọ tẹ́sítì wọn. Ọ̀gá wa wá fẹ́ ṣàtúnṣe ibẹ̀. Ẹ̀jọ̀ sáyà nìkan ni wọ́n kà, sọ̀rọ̀ nìkan ni wọ́n sọ, sọ̀rọ̀ kan nìkan ni wọ́n sọ. Ajáde sí àgbà mi ní wẹ́ẹ̀ ti sọ̀la, sọ̀rọ̀ nìkan ni wọ́n sọ. Wọ́n wá fi ìtẹríba. Àkọ́kọ́ Rasulullah sallallahu alaihi wasallam, man wada'a nafsahu rafa'ahu Allah. Ẹ kàdísì yẹn ni àbí wẹ́rẹ́ ń sẹ́yìn ni, orí ń ta yín ni. Ẹ̀yin ọ̀dẹ́ ìlànà sọ pé bàbá Kìrìsìtẹ́nì ṣe yọ wọ̀ náà, ṣé bàbá ńlá bàbá yín lọ́dẹ iná tí ó wọ̀? Ẹ rí i pé nu mọ́sáàsì mo ti ṣe prógámù yìí, mọ́sáàsì wa rẹ̀ Ọlọ́run ti blẹ́sítà rẹ̀ tán o. Ibẹ̀ láti jókòó yìí o, iná rẹ̀ kéékèèké yìí o. Àwọn Kìrìsìtẹ́nì àti mùsùlùmí la jọ kọ́ o. Ẹ rí báyìí, Mọ́sáàsì ilé àná ni wọ́n blasta rẹ̀ tán pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run. Tí ó bá ìdìbò yìí ọ̀la, gíláàsì ó tún ti débẹ̀. Gbogbo ojú wíńdò ní ó ti kún fún gíláàsì. Àwọn Kìrìsìtẹ́nì lájọ kọ̀, àwọn olóríire yẹn lájọ kọ̀, àwọn Kìrìsìtẹ́nì lájọ kọ̀. Sílì táwọn yìí nìsín, olóríire kan nù Kìrìsìtẹ́nì òní ọ̀rá gbogbo sílì. A ní di àbẹ́sítọ̀ bíi 60 something sí 70, èèyàn kan ló dáhùn fún. Gbogbo táìsì tá a lò fún lẹ́ẹ̀lẹ́ yìí, èèyàn kan ló dáhùn fún. Kìrìsìtẹ́nì dẹni, Kìrìsìtẹ́nì dẹni, kọ́ lọ́mọ bàtà ní kankan nu wọn jẹ́. Kí ni pírọ́blẹ́mù yìí? Àáfàá yàtọ̀ fún àlùfáà.